Ọ̀rẹ́ ni gbogbo wa.
Lórúkọ anytime.
Ọ̀rẹ́ ni gbogbo wa bẹ́ẹ̀.
Bàbá Jésù ní Áfíríkà.
Ó ti sè nìyẹn.
Lórúkọ anytime.
Ọ̀rẹ́ ni gbogbo wa. Ó ti wà ní ẹ̀jẹ̀. Ó ti wà ní ẹ̀jẹ̀.
Tó o bá ti sọ ìṣẹ́jú. Ẹ wo, ẹ má gbàgbé o. Fún ẹgbẹ́ ló fún
Irọ́ ni kò kún makeup kún yòó kún makeup náà. Makeup, makeup.
Ẹgbẹ́ ni.
Ọlọ́run má jẹ́ kó rẹ̀ wọ̀nyí.
Ṣé àfẹ́ rẹ̀ wọ̀nyí? Kò fẹ́ pa àbá ẹgbẹ́ rà.
Ọmọ ẹgbẹ́ ló tún bọ̀ yìí.
Rárá o. Ọ̀rẹ́ ẹgbẹ́, ọ̀rẹ́ ẹgbẹ́.
Pásítọ̀ ẹgbẹ́.
Ó sọmọ ẹgbẹ́. Ó sọmọ ẹgbẹ́. Ó sọmọ ẹgbẹ́. Ọ̀rẹ́ ẹgbẹ́ ni.
Ó wù bí, ó wù bí. Kò yàtọ̀ sí mú
A máa wọ̀ ọ̀rọ̀ ẹ̀.
Ọ̀rẹ́ lọ́wọ́ ẹ̀ tó àjálẹ̀ ọ̀rẹ́ lọ́wọ́ ẹ̀.
A máa ṣẹ́kù ọ̀rọ̀ ẹ̀.
Tó bá ti di alẹ́ yìí, A ní ọ̀rọ̀ bá bẹ̀ sọ, ó ti gbàgbọ́ tẹ́lẹ̀ lọ́wọ́ yìí.
Tó bá di wọlé.
Alábòsí eléyìí tó gba president lọ́wọ́ ẹ̀.
Pàtí ló ti gba pẹ́lẹ̀ lọ.
Bàbá ẹgbẹ́, bàbá ẹgbẹ́,
Bàbá ẹgbẹ́, ẹ ti kàn tó wa tó.
Bàbá ẹgbẹ́, àlẹ́ ọlọ́dún.
Bàbá ẹgbẹ́, ẹ ti sọ wá di mọ́tò.
Bàbá ẹgbẹ́ ràn ní wa.
Bàbá ẹgbẹ́ ràn ní wa.
Bàbá ẹgbẹ́ kan wà wá wà.
Ó dàbí ọ̀rẹ́ bàbá ẹgbẹ́.
Tani wọ́n, tani wọ́n gangan? Tani ẹ̀ nà?
Tani ẹ̀?
Tani máa yí nà? Bàbá, bàbá, bàbá.
Bàbá ẹgbẹ́.
Tani máa yí?
Tani máa yí?
Ẹ ń bá wa síra wa.
Ó ń kọ́ wa síra wa. Ó ní ká lé yín lọ. Ó ní ká lé yín lọ.
Alábàáṣe ẹgbẹ́ lásán làṣẹ.
Ìjẹ̀bú.
Tani ẹ̀ nà?
Àwọn wo la gbẹ́ bí àwọn wo la? Tani máa yí?
Máa yí tani?
Ọmọ ẹgbẹ́ gidi ni.
Ọmọ ẹgbẹ́ wo ni ẹ́?
Ọmọ ẹgbẹ́.
Bọ́lá alábàáṣe ni ẹ́.
Àlọ́ ọmọ ẹgbẹ́ mákẹ́tà ni mí.
Wọ́n ti ní ká Kò sí láfíríkà.
Alábàáṣe lásán làṣẹ.
Mo fẹ́ lọ rí àwọn ìyàwó yín lọ.
Ẹ sáré lọ.
Ẹ nọra yín pa.
No, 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 no. Hey, hey, barista kọ́ni. Hey, barista, hey, hey, barista kọ́ni ká o. Tó bá máa jọ́ ṣàkà. Ó ní láti lọ bẹ̀rẹ̀ bí
O ò lè pàṣẹ fún wa bí. O ò lè pàṣẹ fún wa bí. Tani ẹ̀ nà?
Tani ẹ̀?
Tani máa yí nà?
Tani ẹ̀ nà?
Ó yẹ máa lọ bàbá.
Tani ẹ̀ nà?
A máa lọ làwọn.
Tani ẹ̀?
Bàbá ẹgbẹ́ tí mo.
Ẹ máa lọ bàbá, ẹ máa lọ. Bàbá, sọ́ọ̀rì bàbá, ẹ máa lọ.
Ọmọ ẹgbẹ́ wò lẹ́yìn? Kí ló kẹ́ ẹ́ bẹ̀ jẹ́ kó bẹ́yìn yọ?
Ọ̀rẹ́ bàbá ẹgbẹ́ ni wọ́n lè fi àjẹ́.
Ẹ máa ká àwọn ẹgbẹ́
Má gbà mí bẹ́ẹ̀, má gbà mí bẹ́ẹ̀.
Ẹ wo èmi máa dọ̀rọ̀
Má gbà mí bẹ́ẹ̀.
Ẹni kò lọ gbẹ́jà ìsórí ìta náà.
Ẹ máa lọ bàlẹ́ o.
Bàbá lọ gbẹ́jà ìsórí ìta náà. Ilé yìí o. Bẹ́ẹ̀ bá ní kí Yẹmí máa lọ kọ́ máa lọ.
February 16. Lọ́mọ bí a ní bàbá ẹgbẹ́. Bàbá ní àwọn bàbá ẹgbẹ́.
Kí ló dé tẹ́
February 16, a ní meeting, a ní outing.
A ní àtò.
Gbogbo wa.
Bàbá ló wà fún.
À ń lọ Ìbàdàn.
Má kó sọ́sà o. Má kó sọ́sà o.
Ó ṣe kí fò yẹ.
Ìṣe bí kò ju Yẹmí máa lọ.
Ẹ jẹ́ kí Yẹmí máa lọ. Yẹmí ni kó máa lọ. A lọ fò, a lọ fò, a lọ ba ẹgbẹ́ jẹ́. Ẹ̀mí fò ń tàn Yẹmí bá tí Yẹmí bá wọnú ẹgbẹ́, gbogbo tẹlifíṣàn ló máa fọ́ o. Ó lọ fò.
Wọ́n dàbí tí Yẹmí bá jẹ́ ẹgbẹ́, á lọ fọ́ á bá flag ẹgbẹ́ jẹ́ náà.
Ní agídí o, Yẹmí àlọ́fà ní agídí o.
Àwọn tí president February 16 bóyá ní bàbá ẹgbẹ́, bàbá ní bàbá ẹgbẹ́.
Ẹ máa mọ̀ bóyá a ní kún ìyẹn gbé àbá ní kún.
Ẹ̀yin kan mojú wọn wá, àwọn àgbà wọn wá sí mojú wọn kọ́lọ̀ mú wa wá.
Sí wàhálà.
Tani kún ẹgbẹ́?
Ẹgbẹ́ ló ń wà náà.
Bàbá ẹgbẹ́ ni o.
Ẹgbẹ́ ló ń wà. Ó yé mi bàbá. Bàbá ló ń
Ebi níbí ni, ẹ bá wọn ní gúrúùpù wa ni, ebi lọ́wà. Epo, ebi lọ́wà. Lórí fóònù ara wọn. Lórí fóònù ara wọn.
Àbí wèrè lẹ́yìn méjèèjì. Àbí wèrè nígbà yìí ni.